Àwọn ló pè gbọ́ mi àtàbúrò mi. Dákun, mo fẹ́ bí ọlẹ́bẹ̀ kan ni. Dákun, àmì sílé mo gbà mí síta. Dákun, mo sọ, dákun. Bọ́bá yìí lè sọ, ìyá mi ò tún sunkún ọmọ. Yóò fojú sunkún ọmọ lẹ́lẹ́kẹ̀ẹ́ta. Bọ́bá yìí lè sọ, àti ìyá mi yẹn kú nù. Má jẹ́ n kú, dákun, má jẹ́ n kú.
Ẹ jẹ́ gbọ́dọ̀ jáde. Ẹ jókòó, ẹ̀yin méjèèjì, ẹ jókòó, ẹ jókòó.
Ni àwọn náà máa ba gbogbo ẹ̀ jẹ́ àwọn ni. Ẹ má ti lọ, ẹ má hà máa rí. Ẹ má ti lọ pàpà, ẹ má hà láàárín. Àjọ sísẹ kìíní.
Ẹ kí ni ṣe yín báyìí?
Tó bá ti dọ̀rọ̀ wọ́n báyìí, wọ́n mú gbogbo ẹ̀ kẹ́kẹ́ bí ìbátan Musa bá járe ẹnu ni.
Kí ni? Sẹ́yìn bó ti gbá mi lẹ́sẹ̀ ní ọ̀gá sẹ́yìn bójú mi ti pọ́n.
Ojú wo ojú wo ló pọ́n.
Kí ni máa ṣe yín báyìí gan-an?
Ọmọ wo ń wẹ́ òsì kan máa.
Àwọn bàbá ọkọ mi dé o. Ẹ̀lẹ́ sálàfíà yìí. Ẹ̀lẹ́ ṣé dáadáa ni? Ẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ rọra.
Olówó orí ìgbẹ́ ọkọ mi.
Ta ló pè ọ́ pé bọ́ọ̀tà náà sìn?
Alẹ́ àwọn máa lè.
Kí ni tó wá sí ń ta báyìí?
Ńgbà mo gbóhùn yín, mo ní wá kí yín, tí mo sì gbóhùn àwọn owó tọ́lá mi làkà báyìí. Ẹ dákun sí báyìí bí wọn kẹfì rẹ̀ ń gbẹ.
Ṣé sọ bẹ́ẹ̀ rú? Ewu làbúrò wọn.
Tó o bá ti ń kúnlẹ̀ tó ń kúnlẹ̀ báyìí torí owó ni èyí sábà kúnlẹ̀ fún mi. Máa wọlé lọ.
Ohun àríyáwó.
Tí mò ń wo yìí bígbà tí wọ́n bá jiyàn léṣe lójú, àbí pé bóyá kí wọ́n mú fry pan kó fi gbé gbájú fún yàn, àbí kó jọ̀yàn lọ́mọ rogun kó fi.
Mọ́mì, wọn ò fi nǹkan kan gbá mi. Mo ní mo yọ̀ ṣubú, èpo ọ̀gẹ̀dẹ̀ yọ̀ mí ṣubú, mo dẹ̀ fi ojú gbá igun center table. Ẹ besides, ọkọ mi ti gbé mi lọ sí hospital gan, doctor ti attend sí mi, ó dẹ̀ ti ó máa lọ with time.
Ló ń jọ bí ìgbà tó bá mú egun bàtà tó fi gúnyàn lójú, àbí kó mú irin bẹ́ẹ̀tì kó fi.
Ah, mọ́mí, ẹjọ́ yín ti pọ̀ jù, kí ló dé? Ẹ jẹ́ tẹnumọ́rọ̀ ìtẹnumọ́rọ̀. Mo ní mo ò fi kọ́kọ́ gbá mi, mo fojú gbá center table ni. Tẹ́ ẹ bá dẹ̀ rí mi sì yẹn máa pè mí. Ẹ rí mi, ẹ rí mi, ẹ tún ti rí mi nìyẹn sì yẹn jókòó lẹ́tù fi ń dá mi dúró. Ẹ wò mọ́mí, màmá rí yín later.
Irọ́ kò lè tó Jíbìkẹ́.
Màmá rí yín later, màmá rí yín later.
Mo kàn béèrè ọ̀rọ̀ ni àbí.
But that's too bad. Ìwà tó wù nísinsìnyí yẹn kò dára rárá. Mo ti wà nínú kitchen látẹ̀kọ́, inú mi kàn ń pòpọ̀, ó ń pariwo mọ́ yín, can you imagine? Ọlá position tí mo wà nílé, if not máa bọ́ta máa bá wọn wí. Kò yẹ kí wọ́n máa bá màmá ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ta ni?
Àwọn àti tó bọ́ta ń sìn ni.
Wákàsọ.
Ẹ̀yin náà rí bó ṣe ń ṣe, kò dáa rárá. Kò bọ́.
Well done, sir. Ẹ sir, accountant ló sọ salary mi sí. Mo wá notice ẹ̀ pé ìgbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, he now said because of the incident that happened the last time ló ń ṣe yọ.
Yes.
Is that all you're going to say?
Ṣọfẹ́ náà mi ni. Àbí wo ni ìtumọ̀ ìsìtá tí àìjẹ́ kò ní da fáwọn tó kọ ẹ lóyìnbó? Kí ni ìtumọ̀ yẹn? Ah, yes. Torí mi mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Kí ló ń jẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Who are you? Kí ló ní lára? Mo ti gun mo gun àwọn èèyàn tó dájú ẹ lọ́ba jẹ. Mo gun wọn, mo jẹ wọn, mo mú wọn jọ, mo tún wọn dànù. Kí ló fi yàtọ̀ sáwọn tó wà níbí? Gbogbo wọn àdẹ̀ ń bẹ sọ mẹ́yìn lẹ̀ mẹ́yìn lẹ̀ mẹ́yìn lẹ̀, o dẹ̀ ń ṣò galibé, ò ń ṣò galibé. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Wà ní salary ẹ dín. Let me tell you something. Salary ẹ tó dín yẹn, first step ni, ó sì máa stop iṣẹ́ bí tó bá careful.
Àdìjú ṣe bí ẹni tó kú.
Resignation letter.
Yes, Andrew.
But why?
I want to focus on my career.
Which is?
Acting. The Lord has spoken to me and I need to pursue my dream.
You want to leave your job a few months before definite promotion to pursue a career as an actor?
Yeah.
Are you sure you're in your right senses? Wait. When did you become an actor? Were you an actor?
Yeah, I just realized it's my main purpose. It's my first purpose in life. And you see, I need enough time for myself and to focus on it. I'm sorry if I disappointed you.
No problem. Look, I I wish you the very best of luck in your future endeavours.
Thank you, thank you, thank you very much.
You're a good man. I'm sorry to lose you.
Huh?
Very best of luck to you.
All right, thank you.
Oh.
Auntie, ṣé wàá okay?
Mo wà okay.
A dúpẹ́, mo alright, mo alright, everything is fine.
Ah, Oyin dà?
Oh, ó wà ní yàrá, ṣé kí n bá yín pè? Okay. Oyin! Oyin baby! Sweetie pie!
Yes, there.
Ó lálejò. Ẹ pẹ̀lẹ́.
Okay. Oh, okay.
Yeah.
Ah. Báwo ni? Ṣé wà okay?
Who are you talking to? Kí ló ah! Hey, bàbá ò ní ṣe àwọn ọmọ nígbà easy.
Ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ah.
I don't just
What are you saying? What are you saying now?